إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الأدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوك فون ولو الله، أترى صلاة فون أنبوى محمد صلى الله عليه وسلم. أتما تسواج لري دلك ولتنو عمدة الأحكام أيتي الإمام عبد الغني المقدسي رحمه الله تعالى تكجو لتنو أنبوى محمد صلى الله عليه وسلم nípa alámàrí ẹ̀sìn wa. Èyí tí a ń gbéyẹ̀wò òun náà ni ọ̀rọ̀ lórí kátàkárà àti Islam tí ó kọ sí. An Jabirin bin Abdullahi radiyallahu anhuma qala, látọ̀dọ̀ Jabir ọmọ Abdullah, kọ́nà ọba kọba yọ́nú sí wọn àti bàbá rẹ̀, ó sọ bá wípé náà nabiyyu sallallahu alaihi wasallam عن المخابرة والمحاقلة وعن المزابنة وعن بيع الثمرة حتى يبدو صلاحها، وألا تباع إلا بدينار ودرهم إلا العرايا. Òjíṣẹ́ ọlọ́mọba Muhammad sallallahu alaihi wasallam ó kọ̀ fún wa ká máa ṣe tí a mọ̀ sí al-mukhabara àti al-muhaqala. Kí ni nǹkan tí a ń pè ní al-muhaqala? Òun náà ni kí a ta èyí tí a mọ̀ sí wheat kátà nígbàtí ó bá ń bẹ nínú àpòpò wọn pẹ̀lú èyí tí wọ́n ti ṣètò rẹ̀, kálá fẹ́ pààrọ̀ ẹ̀ síra wọn, gẹ́gẹ́ bí nǹkan tí a ti tẹ̀síwájú tẹ́lẹ̀ nípa wípé tá a bá pààrọ̀ àwọn nǹkan tó jẹ́ nǹkan olóúnjẹ, àwọn nǹkan jíjẹ táwọn tá a bá pààrọ̀ wọn síra wọn tó dẹ̀ jẹ́rú kan náà, ó gbọ́dọ̀ jẹ́ pé déédéé ni wọ́n gbọ́dọ̀ jẹ́, wọn gbọ́dọ̀ jura wọn lọ. A fẹ́ pààrọ̀ ẹ̀wà pẹ̀lú ẹ̀wà, bóyá ìkan jẹ́ ẹ̀wà olóyin, ìkejì ń jẹ́ bóyá olótú àbí kí náà ń pè. A fẹ́ pààrọ̀ wọn nínú Islam, a gbọ́dọ̀ jíkan jura wọn lọ, torí pé ìkíní kejì wọn ẹ̀wà náà ni wọ́n. Tá bá pààrọ̀ ẹ̀wà pẹ̀lẹ́wà, ó gbọ́dọ̀ jẹ́ pé déédéé ni. Tá bá pààrọ̀ ráìsì pẹ̀lú ráìsì, ó gbọ́dọ̀ jẹ́ pé déédéé ni. Wọ́n bá máa jẹ́ ìran oríṣiríṣi, a gbọ́dọ̀ jẹ́ kan jura wọn lọ. Tó bá ti jura wọn lọ, àkóso tí àwọn afẹ́sìn pè ní ribal fadl. Òun náà ni pé a pààrọ̀ nǹkan tó jọra wọn, tó dẹ̀ jẹ́ nǹkan tá ń jẹ, tó jẹ́ nǹkan tí a máa ń tọ́jú tán wọn, a pààrọ̀ ẹ̀ ní ọ̀nà tó jura wọn lọ. Eléyìí anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ fún wa. Bákan náà ṣàlàyé fún wa tó wá ṣe wípé owó tà ń ná ni, tá bá pààrọ̀ owó pẹ̀lú ra wọn náà, kò gbọ́dọ̀ jura wọn lọ. Bí ká fẹ́ pààrọ̀ náírà pẹ̀lú náírà.
Ipe ìkan sì dọ̀tí àbí ìkan tuntun, eléyìí ò kìí ṣe excuse láti pààrọ̀ wọn jura wọn lọ. Ó gbọ́dọ̀ jẹ́ pé déédéé náà là á pààrọ̀ wọn. Ẹni tó bá pààrọ̀ wọn jura wọn lọ, ìrẹ́ yẹn bẹ́ẹ̀ kó sínú ribal fadli. Eléyìí anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ fún wa. So ẹni tí ó fẹ́ pààrọ̀ oúnjẹ, that is wheat tí ó ń bẹ tí wọ́n tí harvest rẹ̀ pẹ̀lú ìtàn tí harvest, kò sí garanti pé kò ní jura wọn lọ. Torí ẹ̀ òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alaihi wasallam ló fi kọ eléyìí fún wa. Bákanáà ó kọ fún wa al-mukhabara. In tá ń pè ní al-mukhabara, òun ni wípé kí èèyàn gbé oko àbí ilẹ̀ fún èèyàn wípé kí ó bá ń dákó sí, ṣùgbọ́n tí yóò máa jẹ́ èrè títí ẹ̀, ó ní àwọn irúgbìn tó bá wù ní apá bíbá yìí nínú oko yẹn. Eléyìí ni ó jẹ́ èrè ẹni tí a bá gbé fún. Eléyìí ni wọ́n ń pè ní al-mukhabara. Irú mukhabara báyìí, òjíṣẹ́ Ọlọ́run ọba ṣe léèwọ̀ fún wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní tí máa ń lídì sí náà ni àríyànjiyàn, ó máa ń lídì sí ìjà ni, torí pé ó ṣeé ṣe kó ṣe pé ibi tá a rò pé nǹkan ó ti wù kó má wù ń bẹ́, tí nǹkan ò bá wù ń bí tá a rò pé yóò ti wù, yóò di wípé ṣèbá agreement wa ni wípé in tó bá wù ní apá bíbà yìí lórí ilẹ̀ yìí ní títí ẹ. Ìgbà tí ó dẹ̀ ti wù yẹn, kò sí nǹkan tí a lè ṣe lórí ẹ̀, kádàrọ̀ Ọlọ́run ọba ní àgbà bẹ́ẹ̀ náà ni. Ibi tí nǹkan ti wá wù, òun ó gbà tiẹ̀, òun ó jẹ àǹfààní rẹ̀. Irú òwò báyìí àbí kátàkárà báyìí, Islam lòdì sí. Gẹ́gẹ́ bí tí a dẹ̀ ń sọ fún wa ní asọ̀túnsọ onípẹ́tà bá sọ fún wa pé transaction kan a lè ṣe, ká farabalẹ̀ ká wò ó kí ni reason tẹ́sí fi láà lè ṣe transaction yìí. Ìsídà kó ṣe pé àbòsí ń bẹ́ńbẹ́, àbí kó ṣe wípé ìta ń pè ní rìbá ó ń bẹ́ńbẹ́, bóyá rìbá fọ́lì ní irú rìbá irú eléyìí tá a sọ yìí, àbí kó ṣe wípé kó jẹ́ ìran rìbá mi ó ń bẹ́ńbẹ́, àbí kó ṣe wípé nǹkan tá ń pè ní tẹ́tẹ́ ó ń bẹ́ńbẹ́. Tá a bá ti gẹ́ẹ̀tì príncipù yìí, yóò jẹ́ kí nǹkan rọrùn fún wa púpọ̀ láti mọ irú òwò la lè ṣe, irú òwò la lè ṣe. Gẹ́gẹ́ bí n ta ṣàlàyé fúnra wa, n tán pè ní tẹ́tẹ́, òun náà ni nǹkan tó bá certain tó ní ṣe pẹ̀lú competition, ṣùgbọ́n certain pé yẹn kan lose kí àwọn kan lè gain. Eléyìí ni wọ́n ń pè ní qimar nínú ẹ̀sìn Islam. Eléyìí dẹ̀ jẹ́ èèwọ̀, àyàfi àwọn àyè tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lórí àwọn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tó ti ṣe wọ́n ní ẹ̀tọ́. Ṣùgbọ́n ìpìlẹ̀ ó ní pé gbogbo competition tó ṣe wípé èèyàn kan lose nítorí kéèyàn kan lè gain, tí wọ́n gbé nǹkan kakalẹ̀ tí àwọn kan lose, àwọn kan gain nǹkan tí àwọn eléyìí lose, eléyìí wọ́n ń pè ní qimar, èèwọ̀ ni. Dẹni tó fẹjú jù lọ, òun ni tí a mọ̀ sí algharar. Algharar òun náà níbi tí ìrújú tó ní agbára tó bá ń bẹ nínú òwò tá ń ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà eléyìí yóò máa lídì sí ẹni tí a mọ̀ sí ìjà, yóò máa lídì sí bí èdè àìyedè àti àìgbọ́ra ẹni yé. Ṣùgbọ́n tó jíṣẹ́ ọlọ́wọ́ bá Muhammad sallallahu alaihi wasallam oníkámọ́ṣe al-mukhabara. Irú mukhabara eléyìí, òun náà ni wípé kéèyàn gbé ilẹ̀ kalẹ̀ fún èèyàn wípé kó dá oko sí, ṣùgbọ́n tó bá wù ní apá bí báyìí yóò jẹ́ tèmi tí mo nílẹ̀, ní tó bá wù ní apá bí yóò jẹ́ tiẹ̀ tó dá oko yìí. Ó ṣeé ṣe kó wù, ó dẹ̀ ṣeé ṣe kó má wù. Torí náà òjíṣẹ́ ọlọ́wọ́ bá Muhammad sallallahu alaihi wasallam ó fagilé eléyìí Torí pé nǹkan tí a máa bí ìjà àti àìgbọ́ra ẹni yé ni. So eléyìí jẹ́ n tí wọ́n pè ní almukhabara. Bákan náà wà á ní muzabana. Muzabana eléyìí àti sọ̀rọ̀ ń pẹ́ náà tẹ́lẹ̀. Ó ní í ṣe pẹ̀lú dàbídùn tó ń bẹ lórí igi àti dàbídùn tí wọ́n ti harvest, wọ́n ti ká ohun bí ó tiẹ̀ ti gbẹ gan. Ṣùgbọ́n a fẹ́ pààrọ̀ ẹ̀ síra wọn. Ẹni tí ó ń rí dàbídùn orí igi, ó fẹ́ pààrọ̀ ẹ̀ pẹ̀lú dàbídùn tó ṣe pé wọ́n ti ká kalẹ̀. Eléyìí a máa ṣe lọ́dọ̀ àwọn alárúbáwá. Sojúṣe ọlọ́wọ́ bá Muhammad sallallahu alaihi wasallam ó kọ́, torí wípé in tó súnmọ́ ni pé kí ó má dọ́gba. In tó súnmọ́ òun ni pé kó má dọ́gba. Bẹ́ẹ̀ ni ta bá fẹ́ pààrọ̀ nǹkan tá ń jẹ tí wọ́n wọ̀n tó jẹ́ nǹkan tí a máa tọ́jú pamọ́, ta bá fẹ́ pààrọ̀ ẹ̀ pẹ̀lú ra wọn, ó gbọ́dọ̀ jẹ́ pé déédéé ni wọ́n gbọ́dọ̀ jura wọn lọ. Tó bá ti jura wọn lọ, eléyìí ti kó sínú rìbá. Láti lè wá fi avoid irú nǹkan báyìí, òjíṣẹ́ ọlọ́mọba Muhammad sallallahu alaihi wasallam ló fi kọ́ fún wa. Wa alla tuba'a illa bi dinari wa dirham. Bákanáà wa an bai'i thamara hatta yabdu salahuha. Ó kọ̀ fún wa ká máa ta èso orí igi nígbàtí kò tí sí sáìn pé èso yìí ti ń wù àbí èso yìí ti ń dá, àti rí sáìn yẹn, bóyá ń rí pípọ́n bẹ́ àbí tó ṣe pé bí àwọn ọmọ ń green ní, à ń rí sáìn pé ó ti ń green dáadáa. Tá a bá tí rí sáìn pé èso kan tá a gbìn ó ti ń wù dáadáa, a gbọ́dọ̀ ta fún yàn. Kí ló dé? Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún kan báyìí náà a máa lídì sí ìjà láàrin àwọn èèyàn, torí pé ó ṣeé ṣe kí àwọn nǹkan ẹ má padà wù. Eléyìí dẹ́ ni ó bọ́ sí abẹ́ algharar tí a ti ṣàlàyé fúnra wa. Wa Allah tuba illa bi dinari wa dirham illa al-araya. Òjíṣẹ́ ọlọ́wọ́ bá ní tá a bá ta, kó ṣe wípé a ta pẹ̀lú owó ni. Owó tí wọ́n máa ń ná gbà ẹ̀ náà ni owó dinar, èyí tí wọ́n kọ́ìn láti ara gold, àti owó dirham, èyí tí wọ́n kọ́ìn látara silver. Òjíṣẹ́ ọlọ́wọ́ bá ní tẹ́ bá ta ẹ̀ta pẹ̀lú èrò nǹkan báyìí, nítorí kó mọ́ bá lídì sí ìjà. An Abi Mas'ud al-Ansari radiyallahu anhu, látọ̀dọ̀ Abu Mas'ud al-Ansari, kọlọ́wọ́ bá kúbọ̀ ayọ́nu sí, anna Rasulallah sallallahu alaihi wasallam naha an thamani al-kalb. Ó ní òjíṣẹ́ ọlọ́wọ́ bá ó ní kí àwọn máa ta ajá, wa mahril baghiyi. Bákanáà ẹni tí ó ń ṣiṣẹ́ aṣẹ́wó, owó tó ń gbà, òjíṣẹ́ ọlọ́wọ́ bá kọ fún wọn. Wa hulwanil kahin, àti owó tí ẹni tí ó ń yẹṣẹ́ wò fún yàn, owó tó náà ń gbà, òjíṣẹ́ ọlọ́wọ́ bá ṣe owó náà léèwọ̀. A sọ fún wa pé àwọn nǹkan mí ń bẹ tó ṣe pé ẹ̀sìn pè wọ́n ní èèwọ̀. Lápèjúwe ajá, ẹ̀sìn jẹ́ ká mọ̀ wípé n tá gbọ́dọ̀ ta ni. Kí ni reason tá fi gbọ́dọ̀ ta? Eléyìí ọlọ́mọba subhanahu wa ta'ala ló mọ̀. Ọba tó ṣe wípé n tó bá wù ló lè ṣe léèwọ̀, n tó bá dẹ̀ wù ló lè ṣe lẹ́tọ̀ọ́. La yusalu amma yaf'alu wa hum yusalun. Èèyàn kan ò gbọ́dọ̀ gbóyà láti bèèrè lọ́wọ́ ọlọ́run ọba ń pa tó ń ṣe wípé èrè ọlọ́run ọba, kílé tó fi ṣe nǹkan yí báyìí? Wa hum yusalun. Bẹ́ẹ̀ ni ọlọ́run ọba ó bèèrè lọ́wọ́ kálukú wa bó láṣẹ lólé ayé wa. Sọba tó ṣe wípé òun náà ló lẹ́tọ̀ọ́ àti pè nǹkan léèwọ̀, òun náà ló lẹ́tọ̀ọ́ àti pè nǹkan lẹ́tọ̀ọ́. Ní tó bá lẹ́ pè ní èèwọ̀, èèyàn kan ò gbọ́dọ̀ pè é lẹ́tọ̀ọ́. Ní tó bá rẹ̀ ṣe lẹ́tọ̀ọ́, èèyàn kan ò gbọ́dọ̀ gbóyà láti pè nǹkan náà ní èèwọ̀. Lọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala fi sọ pé wala taqulu bima tasifu alsinatukumul kadhiba hadha halalun wa hadha haramun litaftaru ala Allahi al-kadhib innal ladhina yaftaruna ala Allahi al-kadhib la yuflihun. Ọlọ́wọ́ bá ní ẹ má fi ahọ́n yín, ẹ má fi ẹnu yín máa sọ̀rọ̀ ní sọkúsọ tẹ́ sọ wípé nǹkan yìí aláàlí ni, nǹkan yìí aráàmù ni. Ọlọ́run nítorí pé ìsọrú nǹkan bẹ́ẹ̀ Ẹ máa parọ́ mọ́ Ọlọ́run Ọba ni. Ìtọ́lọ́wọ́ bó bá pè ní haramu, èèyàn kan ò gbọ́dọ̀ pé rẹ̀ láàfáà kó wá ṣe láramu fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ni tọ́lọ́wọ́ ọba ò bá ṣe láláàlì, ìtọ́lọ́wọ́ ọba bá pè láramu, èèyàn kan ò gbọ́dọ̀ pé rẹ̀ láàfáà kó wá ní nǹkan yìí aláàlì ni. Ìtọ́lọ́wọ́ ṣe léèwọ̀, a gbọ́dọ̀ pé ní ẹ̀tọ́ fáwọn èèyàn. Ìtọ́lọ́wọ́ bá dẹ̀ ṣe lẹ́tọ̀ọ́, a gbọ́dọ̀ pé léèwọ̀ fún àwọn èèyàn. Ọlọ́wọ́ bá ń kí wa ń lọ nínú áyà yìí ìpele teftaru alàlá ilkadhib, ìdádà parọ́ mọ́ Ọlọ́wọ́ ọba ni. Innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun. Àwọn tán dádà parọ́ mọ́ Ọlọ́wọ́ ọba, ọlọ́ni wọn ní jèrè. Kọ́nà ọba subhanahu wa ta'ala kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Torí ọ̀rọ̀ ẹ̀sìn kò ń ṣe nǹkan tá ń fi tara àti àìfarabalẹ̀ ṣe. A gbọ́dọ̀ pé nǹkan léèwọ̀ láì ṣe pọ́lọ́wọ́ bá pé léèwọ̀. Bẹ́ẹ̀ la gbọ́dọ̀ pé nǹkan ní àláàlì nígbà tí Ọlọ́wọ́ bá pé nǹkan náà ní èèwọ̀. Ká ní à ń ṣàánú àwọn èèyàn ni, ká ní a nífẹ̀ẹ́ àwọn èèyàn. Ìtọ́lọ́ bá ṣe léèwọ̀ ká máa pè ní àláàlì fún àwọn èèyàn. So àwọn kan mí bẹ tó ṣe pé Ọlọ́wọ́ ọba dẹ́dà, ọba tó ṣe pòun náà ló dá wa, òun ló ní wá, ó láwọn nǹkan kan tó ṣe léèwọ̀. Ó sọ reason tó fi ṣe wọ́n léèwọ̀ fún wa. Ó dẹ̀ láwọn kankan tó ṣe léèwọ̀ tó ṣe yí pé reason tó fi ṣe wọ́n léèwọ̀ kò sọ fún wa. So a need láti máa bèèrè lọ́wọ́ rẹ̀ pé èrè Ọlọ́wọ́ ọba, kí ni reason tó fi ṣe nǹkan iléèwọ̀? Tó o bá sọ reason yẹn fún mi, máa máa ṣe ń tèmi ni. Irú ìgbóyà bẹ́ẹ̀ àìnílàákàyè ni. Ntọ́lọ́wọ́ bá ti pè léèwọ̀, ó pè léèwọ̀ náà nù. Ajá, ẹ̀sìn fún wa níyọ̀ǹda láti lè sìn fún àwọn nǹkan tó ṣe wípé ẹ̀sìn yọ̀ǹda. Lápèjúwe, ká fi ajá láti lè máa fi dẹ́dẹ́, ẹ̀sìn yọ̀ǹda fún wa. Ká fi ajá láti lè máa fi ṣọ́ nǹkan oko, ẹ̀sìn yọ̀ǹda fún wa. Bákanáà, ká fi ajá láti lè máa fi ṣọ́ àwọn nǹkan ọ̀sìn wa, ẹ̀sìn yọ̀ǹda fún wa. Àwọn nǹkan tó bá ń bẹ lábẹ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun ni ẹ̀sìn yọ̀ǹda fún wa nípa ọ̀rọ̀ alájáde. Ní tó bá ti yàtọ̀ sí eléyìí, ẹ̀sìn láà gbọ́dọ̀ máa kíìpù ajá. Mùsùlùmí tó ṣe wípé ó lóun fẹ́ràn ìmọ̀ tọ́jú àwọn nǹkan ọ̀sìn, ó wá wò pé ajá lòun fẹ́ máa tọ́jú, láì ṣe wípé ó ń bẹ lábẹ́ ìdí kanú àwọn ìdíta kàkalẹ̀ yìí. Òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa ìpérò yẹ̀bẹ́ yóò máa ṣàfẹ́kù àwọn ṣe olóore tó ń ṣe lójoojúmọ́, yóò máa ṣàfẹ́kù òǹdíwọ̀n qirot nínú iṣẹ́ olóore tí ń ṣe lójoojúmọ́. Kí ni òǹdíwọ̀n qirot yìí? Òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alaihi wasallam kò ṣàlàyé ẹ̀ fún wa, ṣùgbọ́n jẹ́ ká mọ̀ pé yóò máa ṣàfẹ́kù nínú iṣẹ́ olóore tó ń ṣe òǹdíwọ̀n qirot lójoojúmọ́ ni. So ó túmọ̀ sí wípé mùsùlùmí gbọ́dọ̀ gbọ́ ẹ̀sìn rẹ̀ yé. In tí ẹ̀sìn ò bá ti fẹ́ kò fẹ́ náà ni, ìtọ́lọ́wọ́n bó bá ti fẹ́ kò fẹ́ náà ni. So ká ní afẹ́ máa sin ajá nítorí pé mo nífẹ̀ẹ́ máa sin nǹkan, eléyìí kò sí ààyè fún nínú Islam. Ẹni tó máa ń ṣe ó ń tako àṣẹ Ọlọ́wọ́ ọba, bẹ́ẹ̀ ló ń tako àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́wọ́ bá dẹ̀ ń sọ fún wa nínú Suratu Nur, Ọlọ́ni falyahdhari alladhina yukhalifuna an amrihi, àwọn tí wọ́n ń tako àṣẹ tí ànábì bá pa wọ́n, Ọlọ́wọ́ ọba ní ká ṣọ́ra, an tusibahum fitnatun, kó máa ṣe wípé fìtínà ni ó padà kángun ọ̀rọ̀ wọn, aw yusibahum adhabun alim, àbí ìyà ẹlẹ́tẹ̀ lérò. So ló jẹ́ pé àṣẹ tí ànábì bá pa wá àbí tó bá kọ̀ fún wa sallallahu alaihi wasallam, àtọ̀dọ̀ Ọlọ́wọ́ ọba ló ti wá. Ọlọ́wọ́ ọba ní wa ma yantiqu anil hawa, kò ń ṣe fẹ́ ẹnu ló fi ń bá yín sọ̀rọ̀, in huwa illa wahyun yuha, ìta fún ló ń sọ fún yín. Ipò tí mùsùlùmí gbọ́dọ̀ gbé ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbọ́dọ̀ gbé sí ni. Tánàbí sallallahu alaihi wasallam tó bá ti sọ̀rọ̀, tí ọ̀rọ̀ náà dẹ̀ jẹ́ nǹkan tó ṣe wípé ó wà authentic dọ́dọ̀ rẹ̀, ṣé ni rẹ̀ a rí bó ṣe rí, a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ èèyàn kan gbá dànù.
Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a sábà máa ń ṣe fúnra wa. So ajá kò ń ṣe nǹkan tí mùsùlùmí ń tọ́jú, àyàfi tó wáyé pé ń tọ́jú ẹ̀ fún kan nú àwọn ìdí tí a kàkalẹ̀ fúnra lókù. Náà ìdí tá a kàkalẹ̀ yìí, bóò ni èèyàn ṣe lè wá rí ajá? Ajá tá a fẹ́ lò fún ìkannú àwọn ìdí tá a kàkalẹ̀ yìí, àwọn èèyàn máa fi tọrọ ni, wọ́n a máa fi ṣàánú ara. Tí n bá ní ajá tó ṣe pé mò ń lò fún kanú àwọn ìdí tá a kàkalẹ̀ yìí, tí n bá nídìí ẹ̀ mọ́, èmi náà lè tún fi tọrọ fún ẹlòmíì. Ṣùgbọ́n kí ní mo fẹ́ ta eléyìí ni tí hadithi tí a ń gbéyẹ̀wò yìí tó ń sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ọba kọ price ajá fún wa. Òjíṣẹ́ Ọlọ́run ọba kọ price ajá fún wa. Ṣùgbọ́n téèyàn bá ní ìdí rẹ̀ tí ó dẹ̀ rẹ́ni tí ó fún, gbogbo àwọn èèyàn tó ń rí, àwọn tó fẹ́ ta fún ni, òun dẹ̀ ní ìdí ẹ̀ fún nǹkan tí ẹ̀sìn gbà láyé, kò dẹ̀ rẹ́ni tí èé ṣe ìtọrẹ fún, ṣéyàn lè rà á? Eléyìí ọ̀gọ̀rọ̀ àwọn afẹ́sìn wọ́n lè yóò lè rà náà. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Hànàfíyà, àwọn gbà wípé ìgbà tí ẹ̀sìn ti ṣe ìyọ̀ǹda lílo nǹkan yẹn fún yàn, èèyàn dẹ̀rẹ́ ni tí ó fún yàn, irú situation bẹ́ẹ̀, ẹni tó bá ná owó láti lè fi gẹ́ẹ̀tì nǹkan yẹn kọ́ ni ó ní ẹ̀ṣẹ̀. Ẹni tó lẹ́ṣẹ̀ lẹni tí ó gbọ́ owó rẹ̀ lọ́wọ́ ẹ̀, òun lẹni tó ta fún. Gẹ́gẹ́ bí àpèjúwe tí a mú wá náà ni òun ni ẹ̀jẹ̀. Lápèjúwe, èèyàn nídìí ẹ̀jẹ̀, ẹni yìí kò rẹni tí ó fi ẹ̀jẹ̀, tí ó donate ẹ̀jẹ̀ fún un lọ́fẹ̀ẹ́. Gbogbo àwọn ibi tó ń rí, wọ́n fẹ́ ta fún ni. Bẹ́ẹ̀ ló wà pàmísìbù fún láti lè gba ẹ̀jẹ̀ yìí. So owó tó bá ná láti lè fi gẹ́ẹ̀tì ẹ̀ kò ní ẹ̀ṣẹ̀. Ẹni tó gba owó yẹn lọ́wọ́ ẹ̀ ló lẹ́ṣẹ̀. Àwọn àpèjúwe ó ń bẹ lábẹ́ eléyìí, bí ẹni tó ṣe wípé ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ èèyàn kan ni, ẹni tí ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀ yẹn, ẹni yẹn lóhun ò ní fún ní ẹ̀tọ́ yẹn àyàfi tó bá fún òun ní bribe. Bí ó ṣe gbalẹ̀ kan ní àwùjọ mi, àbílẹ̀ àwùjọ wa ń bí náà, tó ṣe pé ẹ̀tọ́ ẹ tó ń bẹ lọ́wọ́ èèyàn kan, kò ní fún ẹ àfi kó béèrè nǹkan. Tó o bá ti fún ní tó béèrè fún yẹn, yóò blọ́ọ̀kù nǹkan yẹn ni. Bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ rẹ ní nǹkan tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí. Irú situation bẹ́ẹ̀, èèyàn lè fún ẹni tó ń béèrè fún nǹkan yẹn, ṣùgbọ́n pẹ̀lú àníyàn pé kó ṣe pé ọkàn yẹn gan kọ́, torí pé inú Islam, ìta ń pè ní bribery, ẹ̀sìn lòdì sí. Òun náà ni tó ń pè ní arishwa. Jíṣẹ́ ọlọ́mọba Muhammad sallallahu alaihi wasallam ó ṣẹ́bi lé arọ́ṣí, ẹni tí máa bribe yẹn, wal murtashi, àtẹni tó ń gba bribe. Kí la ń pè ní bribe? Òun náà ni ta bá fún yẹn láti lè fi sọ nǹkan ẹ̀tọ́ di nǹkan àrámù, àbí ká sọ nǹkan àrámù di nǹkan ẹ̀tọ́. Eléyìí ni wọ́n pè ní bribe. Ṣùgbọ́n ẹni tó fún yẹn láti lè fi gba ẹ̀tọ́ rẹ̀ tó ń bẹ lọ́wọ́ èèyàn kan, eléyìí ó kìí ṣe bribe. Ẹni tó fún yẹn láti lè fi gba ẹ̀tọ́ rẹ̀ tó ń bẹ lọ́wọ́ yẹn kò ń ṣe bribe. Ṣùgbọ́n tó mọ̀ pé kò ń ṣe ẹ̀tọ́ ẹ, wọ́n fẹ́ kẹ́ni yẹn kó sọ ọ́ di títí ẹ, owó tó bá fún un láti lè fi sọ nǹkan yẹn di títí ẹ, eléyìí ni wọ́n ń pè ní arishwa nínú Islam. Gbogbo ẹni tó bá dẹ̀ ń gba, òjíṣẹ́ Ọlọ́wọ́ bá ṣẹ́bi lé wọn, torí pé wọ́n ń da àwùjọ rú pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ ni. Àwùjọ tí bribery tó bá dẹ̀ ti rinlẹ̀, a rí pé àwùjọ yẹn kò ní rójú ráyè, bẹ́ẹ̀ ni kò ní lójútùú, nǹkan máa dàrú ni. Kọ́lọ̀mbà subhanahu wa ta'ala kí ó ṣàánú wa. So ẹni tí ó nídìí ajá fún ìkanú àwọn reasons tẹ́sí fi rinlẹ̀, bọ̀ kò rí ẹni tó ṣe wípé yóò fún ní ajá yìí, àfẹni tí ó ta fún ló ń rí ní tí ó tẹ̀wọ̀n, wallahu alam, òun ni pé ó lè fún wọn ní price yẹ. Àwọn tí anábíwa Muhammad sallallahu alaihi wasallam tó ń bá wí, òun ni ẹni tó ṣe wípé ó gbà á nírú situation báyìí, àbí ẹni tó ṣe wípé òun gangan fún rẹ̀ ni ó ń wà willing láti lè fún èèyàn ní price ajá. Wallahu a'lam. Bákanáà, wà mahril baghiyi, Máàrí tí wọ́n fún aṣẹ́wó, albigha, òun náà ni ìdàkejì tí a mọ̀ sí annikah. Gẹ́gẹ́ bá ṣe padà máa ṣàlàyé fún wa pẹ̀lú ògùn Ọlọ́run Ọba, kí abẹ́ obìnrin kó tó lè di ẹ̀tọ́ fún ọkùnrin kan, ó gbọ́dọ̀ jẹ́ pé wọ́n á tọrọ ẹ̀ ní ìtọrọ tó bá ṣẹ̀rí àmú. Oníkan tọrọ ọmọbìnrin yìí lọ́dọ̀ ẹni tó jẹ́ wàlíyù rẹ̀, ìyẹn bàbá rẹ̀ àbí ẹni tó ń bẹ ní ipò bàbá fún, bóyá ẹ̀gbọ́n bàbá ni, àbúrò bàbá ni, bóyá àbúrò àbúrò tiẹ̀ ni àbí ẹ̀gbọ́n ti tiẹ̀, ìyẹn obìnrin tá a fẹ́fẹ́, ẹ̀gbọ́n rẹ̀ ó lè jẹ́ wàlíyù fún, àbí ẹni àbí ọmọ bíbí inú rẹ̀ gan lè jẹ́ wàlíyù fún. Bóbìnrin ṣe lè wò kó dàgbà tó, kò lè fi rẹ̀ lọ́kọ. Gẹ́gẹ́ bí alimamu Darakutni rahimahullahu ta'ala bí wọ́n ṣe gbà wá nínú as-Sunan, òjíṣẹ́ Ọlọ́wọ́ bá ó ní la tuzawwiju al-mar'atu al-mar'ata wa la tuzawwiju al-mar'atu nafsaha. Obìnrin ò lè fi obìnrin ẹgbẹ́ rẹ̀ lọ́kọ. Ẹ ọmọ mi ni, nígbà tó bá dẹ̀ fẹ́ lọ́kọ, èmi náà ni mo ní sè nínú ilé, torí pé mi ni mò ń bọ́ gbogbo fámílì, èmi mò ń bọ́kọ gan. Torí náà ọmọ mi tí ó bá lọ́kọ, tí n bá ti lọ́wọ́ sí kò bọ́ sí náà nù, tí n bá ti lọ́wọ́ sí ó bọ́ sí inú. Kódà kí bàbá lóhun ò gbà rárá, Islam ò pin bẹ́ẹ̀. Islam ó pàtàkì obìnrin púpọ̀, ṣùgbọ́n kálukú ó níbi tí Ọlọ́run bá fi sí. Tó bá ti di ọ̀rọ̀ pa fẹ́ fi obìnrin lọ́kọ, bàbá ọmọ obìnrin yìí tó jẹ́ mùsùlùmí òun ló lẹ́nu bẹ́ẹ̀ náà. Mi yóò túmọ̀ sí pé kọ́nsẹ́ntì ìyá náà kò ní wà ń bẹ́, ṣùgbọ́n talẹ́ni tí ó ní sè? Òun náà ni bàbá ọmọbìnrin yìí, lẹ́yìn ọmọbìnrin tí wọ́n fẹ́ fi lọ́kọ fúnra rẹ̀, lẹ́yìn ọmọbìnrin tí wọ́n fẹ́ fi lọ́kọ fún rẹ̀. So kí obìnrin kó fi obìnrin ẹgbẹ́ rẹ̀ lọ́kọ, ipò zina ló wà nínú Islam. Kóbìnrin fi rẹ̀ lọ́kọ, zina ni. Ló fi jẹ́ pé àwọn sọ̀hábà radwanullahi alaihim, wọn lóbìnrin tó bá ń fi rẹ̀ lọ́kọ, ipò ní zina ni àwọn tó sí. Kí la fẹ́ ló ń belé? Òun ni pé albigha, ètí wọ́n ń pè ní bigha, òun ni ká fi ara wa lọ́kọ àbí ká tẹ́ra wa lẹ̀ kí ọkùnrin kan kó máa súnmọ́ wa láì ń ṣe pé gba ìyọ̀ǹda níbi tí ó yẹ kó ti gba yọ̀ǹda, ní ìyọ̀ǹda tí a pè ní ìjẹ́ tọkọtaya. Tẹ́lẹ̀ bá wáyé, in tí a ń pè ní nìká òdúró. Kódà ká má gba ọlù, kódà kó ṣe pé ká má ta tẹ́ǹtì. Ṣé ẹni tó jẹ́ bàbá ọmọbìnrin yìí àbẹ́ni tó ń bẹ ní ipò bàbá rẹ̀, olóhun yọ̀ǹda, òun yọnu sí, ó sọ ọ́ jáde lẹ́nu, ní tá ń pè ní nìká ó ti súnbẹ̀ o. Káwọn èèyàn kí wọ́n mọ̀ sí eléyìí, nǹkan tí ó pàtàkì ni a tún spread yẹ so that kò ní jẹ́ pé láàárín àwa tá a ṣe nìkan ni. Eléyìí ni wọ́n pè ní ishad. Nam albigha, zina ṣíṣe, Ọlọ́wọ́ ọba ṣe léwọ̀, débi pé Ọlọ́wọ́ ọba sọ fún àwọn tí wọ́n jẹ́ masters tí wọ́n ní ẹrú lóbìnrin, Ọlọ́ni wala tukrihu fatayatikum ala albigha'i in aradna tahassuna. Ọlọ́ni ní ẹ má torí pé ilẹ̀ ní àwọn ẹrú lóbìnrin yìí kẹ máa fọ́sí wọn láti máa lọ ṣe zina, torí pé ìṣesí yìí nǹkan tó common ni ní àwùjọ àwọn alárúbáwá, tó ṣe pé ẹni tó jẹ́ olówó ẹrú kan yóò tí wọ́n jáde pé ká máa lọ ṣe zina, ká máa lọ powó wá. Eléyìí bìgá ni, zina ṣíṣe ni. Ẹni tó jẹ́ olówó àbí ẹni tí ó jẹ́ mástà ẹrú kan lóbìnrin kò gbọ́dọ̀ sọ wípé máa lọ ṣe zina wá, owó tó bá pa mọ́ mú wá. Báwọn alárúwá ìṣe máa ṣe. Tí ó bá fi ọmọbìnrin tó ní tó jẹ́ ẹrú lọ́kọ, kó fi lọ́kọ, ṣùgbọ́n máa lọ pọ̀wọ́ wá yẹn, Ọlọ́wọ́ bá ní ẹ má ṣe. Wala tukrihu fatayatikum alal bigha In aradna tahassuna. Àwọn obìnrin tí wọ́n jẹ́ ẹrú fún yín, ẹ má tí wọ́n mọ́ lọ ṣe zina. Ẹ fún wọn lọ́kọ tẹ́ bá fún wọn lọ́kọ. Bó wá ní àwọn ọmọ bíbí inú wa tá a máa tì wọ́n máa lọ ṣe zina? Òbí mi kò rí nǹkan tó burú bẹ́ẹ̀. Bọ́mọ rẹ̀ ṣe ń gbé funfun wọlé ni ó máa gbé dúdú wọlé, ni ó máa gbé pupa wọlé, yóò dẹ̀ máa jáde fún wọn. Yóò wá ló ń tọmọ náà nu. Kò mọ̀ pé ń bá jẹ́ ni, kò ń pọ́n tí lọ síbi tí èso orí ibú ni. Ìgbà tí ọmọ bá tó lọ́kọ tó ṣe wípé ó ń béèrè fún nǹkan bẹ́ẹ̀, àbí a rí wípé tí ní inclination tó wọ́ sí irú nǹkan bẹ́ẹ̀, òbí gidi máa ń rán ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ ni. Kò ní fi nǹkan dá dúró kọ́ ní ọmọdún mélòó sì ni ẹ́, at least o tí ní masters, lọ gba masters ẹ̀ náà kí àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn kìíní kan. Bẹ́ẹ̀ ni òbí ó mọ̀ yí pé ọmọ yìí ó ń kó boyfriends káàkiri. Ó mọ̀ pé tó ń bá pè é jókòó yí pé èèyàn mélòó ló ti bẹ́ẹ̀ láṣepọ̀ látìgbà tí mo ti bí ẹ sáyé, bí ọmọ mọ̀ ká bí márùn mẹ́wàá, kò tí lọ́kọ. Òbí yìí ò rí nǹkan tó burú bí eléyìí, ṣùgbọ́n márèjì yìí náà ni ò fẹ́ gbọ́. How old are you tó fẹ́ mọ márì lásìkò sí? Kọ́nà ọba subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó má jẹ́ kí ọpọlọ wa kí ó dorí kodò. Kí náà ń ṣe bí márèjì tí ò bá kí ń ṣe wípé wọ́n ń bára wọn láṣepọ̀ ń bẹ̀ náà? Ọmọ tó aláwọ̀ wípé àwọn èèyàn lè máa bá láṣepọ̀ tí ò tí ní masters, kò tí gba doctorate, orí nǹkan tó burú wípé ọkùnrin pupa àti dúdú àti funfun ni wọ́n bá láṣepọ̀, orí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n márèjì yẹn ló fẹ́ gbọ́. Ṣé kò dá kí ọmọ bẹ́ẹ̀ kó márì, kó mọ́ ṣe pátipàti? Ṣé yìí ò dáa fún? Ṣé ò dẹ̀ dáa fún ọ̀nà láyé bí àti ní alkiyama? So òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alaihi wasallam ní ẹgbọ́, owó tí àwọn èèyàn máa ń gbà nígbà tí wọ́n bá ṣe zìnà, owó yìí haramu ni, owó yìí haramu ni. Gẹ́gẹ́ bí n ta ṣàlàyé fún wa pé àwọn Lárúbáwá wọn a máa ti àwọn ẹrú wọn lóbìnrin láti máa lọ ṣerú nǹkan báyìí láti mékì owó fún wọn. So òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alaihi wasallam ó ní wa mahrul baghi khabith, owó tí ẹni tó ń ṣiṣẹ́ aṣẹ́wó tó ń ṣe, owó tí ó dá ní. Wa kasbul hajjami khabithun. Bákanáà iṣẹ́ tí ẹni tó ń kọ́ tó ń ṣe khabith ni, iṣẹ́ tí ó dá ní. Khabithu khabithu tánàbí sallallahu alaihi wasallam bíbá ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lóní. Ìkan haram, ìkan nǹkan tí ó dá tó. Ìkan ó túmọ̀ sí pé haramu ni fún ẹni tí ó gbà, bákanáà àti ẹni tó ṣe wípé ó ń ṣe hijama. Náà a ní anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó kọ̀ fún wa hulwan al-kahin, owó tí ẹni tó ń yẹṣẹ́ wọ́n gbà. Níbi hadith kejì ó mention al-hajjam. Náà ẹni tó ń yẹṣẹ́ wò fáwọn èèyàn, iṣẹ́ táwọn lárúbá àwọn kọ̀ọ̀kan náà máa ṣe nígbà ìmọ̀ kan síwájú kí Islam tó wọ àárín wọn dáadáa, ó ní pé èèyàn kó gbé rẹ̀ kalẹ̀ yóò lóun yẹṣẹ́ wò fáwọn èèyàn. Eléyìí ni wọ́n ń pè ní alkihana, gẹ́gẹ́ bí àwọn àfáàmì náà ṣe specialize nínú rẹ̀ ní lónìí. Iṣẹ́ tó ṣe wípé àwọn kèfèrí ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni àfáà jókòó tì nísìn, lòun ló gbé ẹ̀pẹ̀ síwájú ni ó máa tẹ èjì ogbè, yóò máa pè ní orúkọ mi. Ẹni tó ń ṣe fá àbí ẹni tí ó ń ṣe nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, irú nǹkan táwọn náà ń tẹ́ ní yẹ̀pẹ̀ làwọn náà ń tẹ́, àbí káwọn náà máa dá owó ẹyọ lẹ̀. Àfáà náà gbé yẹ̀pẹ̀ síwájú, òun ló máa tẹ yẹ̀pẹ̀, yóò pè lórúkọ mi, yóò sọ wípé eléyìí ó bẹ́sìn mu. Ẹni tó ń pè ní èjì ogbè tó yẹ pé nǹkan náà jọ tẹ kalẹ̀ títí ò bẹ́sìn mu. Ẹ̀sìn Islam kọ́ lélẹ́yìí. Gbogbo páǹyẹṣẹ́ wò fún yàn, ọ̀nà ànú ni, iṣẹ́ kẹfẹ́rí ni. Òjíṣẹ́ ọlọ́wọ́ bá Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ pé ẹni tó lọ bá wọn kó ní ẹ bá ń yẹ̀ wò, ọlọ́wọ́ bó ní gba ìrun tó bá kí fún 40 ọjọ́. Ìpé ẹ bá ń yẹ̀ wò àfá, ọlọ́wọ́ bó ní gba ìrun tó bá kí fún 40 ọjọ́. Kò tí ìgbà tó sọ gbọ́ o, tó bá tún wá gba tó sọ gbọ́, òun náà di kèfèrí bí ẹni yẹn. Náà ẹlòmí lè fi súrà àfá bójú, àmọ́ iye àfá tó ṣe pé kèfèrí ni.
In fact, mùsùlùmí míì tó ṣe wípé kò kírun déédé, ó dájú àfáà mi tó ń tẹyẹ pẹ̀lú wájú Ọlọ́run ọba fíìfíì. Mùsùlùmí tí ò kírun déédé, mùsùlùmí tó ń ṣe ránù, tó ń mutí, ó lóore wájú Ọlọ́run ọba ju ẹlòmíì tó pèrè láàfáà tó ló ń yẹṣẹ́ wò fún àwọn èèyàn. Torí pé ìyẹ iṣẹ́ wò fún àwọn èèyàn, ìfẹ́ mọ kọ̀kọ̀ ni. Gbogbo ẹ̀ tó bá dẹ̀ fẹ́ mọ kọ̀kọ̀, ó fẹ́ bọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ó fẹ́ bá a du quality rẹ̀ ni. Eléyìí ló fà tó fi jẹ́ wípé Ọlọ́run ọba sọ fún anábíwá Muhammad sallallahu alaihi wasallam ipe kulla ya'lamu man fi samawati wal ardi al-ghaiba illa Allah. Ọlọ́ni rẹ̀ ànábì sọ fún wọn pé kò sẹ́ni tó mọ kọ̀kọ̀, àtàwọn tó ń bẹ ńlẹ̀ ni àtàwọn tó ń bẹ ń sánmà, illa Allah, àyàfi Ọlọ́run ọba Allah, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àyà tó ń sọ fún wa wípé ìmọ̀ kọ̀kọ̀ ìmọ̀ Ọlọ́run ọba ni. Kéèyàn kan máa fẹ́ máa wá ọ̀nà tí è mọ kọ̀kọ̀, ìfẹ́ mọ kílèmù ìmọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni. Ló fà á tó fi jẹ́ pé anábọ̀wá Muhammad sallallahu alaihi wa sallam ó ní man ata arafan aw kahinan, ẹni tó bá lọ bẹ́ni tó ń yẹṣẹ́ wò, fasa'alahu an shay'in, ó wá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, fasaddaqa bima yaqul, ó wá gba tó sọ gbọ́, faqad kafara bima nuzila ala Muhammadin. Irú èyàn bẹ́ẹ̀ ti ṣe kèfèrí sí tí Ọlọ́wọ́ ọba sọ̀kalẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam. Kí ẹni tí Ọlọ́wọ́ ọba sọ̀kalẹ̀ fún Muhammad? Òun náà ni pé ìmọ̀ kọ̀kọ̀ ìmọ̀ Ọlọ́wọ́ ọba ní. Ọlọ́wọ́ ọba sọ ní àmọ́ yáyà ní Al-Qur'an Karim, èyàn kan wá lóun mọ kọ̀kọ̀, àbóhun fẹ́ mọ wá kọ̀kọ̀, ìwọ wá lọ ń gbà gbọ́, ó lọ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, ó wá gbà ń tó sọ fún ẹ gbọ́, ó túmọ̀ sí pé ò gbà tó ń bẹnu Al-Qur'an gbọ́nu. Ìkànnù méjèèjì ni ìsílà kó gbà tó ń bẹnu Al-Qur'an gbọ́, kó mọ́ lọ bẹni tí ó mọ yẹsẹ́ wò fún ẹ, àbí kó o pe tó ń bẹnu Al-Qur'an nírọ́ pé ìrẹ́ Ọlọ́run ti tẹ ló sọ àwọn tó mọ kọ̀kọ́ mọ kọ̀kọ̀. Ìkan ló múnu méjèèjì. So ẹni tí ó ń ṣiṣẹ́ yẹn, owó tó ń gbà khabith, owó tí ó dá ní, ẹ̀sìn ṣe léèwọ̀ fún. Bó bá ná, ó ná nǹkan haramu. Yàtọ̀ sí pé ó ṣiṣẹ́ haramu, owó tó tún gbà yẹn náà owó haramu ni. Ẹni tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, yàtọ̀ sí pé iṣẹ́ aṣẹ́wó tí ó dá ní, ó tún wá gbowó lórí ẹ̀. Ó ṣe pó tẹ́rẹ ilẹ̀ lọ́fẹ̀ẹ́, ó tún gbowó lórí pé ó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Eléyìí owó yẹn owó haramu ni. So torí náà, ká sọ wípé iṣẹ́ àfáà ni mò ń ṣe, ká wá béèrè pé iṣẹ́ àfáà wo ni, òun náà ni pé à ń ṣáájú fún àwọn èèyàn. Gbà tó kìí ṣe medical doctor, àgbóbà ló ń fún wọn ní àbẹ́wò ẹ àbá wọn yẹṣẹ́wò náà ni àwọn òbí ọ̀la wọn ó ṣe dá ẹ̀yìn tí wọ́n lè ṣe. Ìyẹn òun ṣiṣẹ́ àfá, òun ṣiṣẹ́ ní Ọlọ́run, iṣẹ́ kèfèrí ni, gẹ́gẹ́ bí nǹkan tí a ṣàlàyé fúnra wa nínú tafsir ní àná. So gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ jìnnà sí. Òjíṣẹ́ Ọlọ́run bá kọ̀ ọ́ fún àwọn sahaba radwanullahi alaihim. Ó dídì wọ́n wọn ni, ó ní la ta'tul kuhan, ẹ má lọ bá wọn tán yẹṣẹ́ wò, ẹ má lọ bá wọn. Ìkan lára àwọn sàábé ní ìrò òjíṣẹ́ Ọlọ́run bàbọ̀ tí gbà míì tá bá béèrè lọ wọn mọ́ sọ nǹkan mi tó ṣe pé àwọn nǹkan yẹn mọ́ rí bẹ́ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run bá sọ reason tó fi ń rí bẹ́ẹ̀, ipa pé àwọn àlùjẹ̀nú náà ń jí nǹkan gbọ́. Ìtàn bá jí gbọ́ yẹn ni wọ́n wá mix ẹ̀ pọ̀ mọ́ àìmọye irọ́, wọ́n ó sọ fún ẹni, òun náà máa sọ fún àwọn èèyàn. Ṣùgbọ́n kókó bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ dọ́dọ̀ wọn. Ẹ̀kẹ́ wá wo wípé ẹ àwa náà ti kọ́lé, ara mọ́tò, ara gbogbo ẹ̀, àti ní property, bolo ti rí owó tó fi ra gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ àmọ́ ń yẹṣẹ́ wo fáwọn èèyàn ni. Irú owó báyìí owó haramu ni, irú owó báyìí owó khabith ni. Abubakar radiyallahu anhu, gẹ́gẹ́ bí alimam al-Bukhari rahimahullahu ta'ala ṣe gbà wá, ó ní kanú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ tó ṣe wípé ó fún Abubakar, ó fún ní nǹkan. Abubakar wá jẹ nǹkan yìí. Ọmọ yìí wá fẹ́ ṣàlàyé fún Abubakar ibi tí òun ti rí nǹkan tó ń fún yìí. Ó wá ní ibi tí mo ti rí nǹkan tí mo fún yìí tẹ́ ń jẹ yìí, òun ni pé nígbà jàhílíyà, kí n tó gba Islam, ó ní arákùnrin kan tí mo yẹṣẹ́ wò fún, mi ìmọ̀ṣẹ́ wò, ṣùgbọ́n èmi náà kan lò ó, mo fọpọlọ. So nǹkan tí mo sọ fún nǹkan yẹn wá rí bẹ́ẹ̀. So ó wá rí mi lónìí, ló wá fún mi ní in tó fún mi èyí. Ìgbà tí Abubakar radiyallahu anhu tó gbọ́ eléyìí, ó ti ọwọ́ bọ ẹnu rẹ̀, bọ ọ̀nà fún tẹ́ pọ̀ nǹkan tó jẹ yẹn, torí pé kò fẹ́ kí nǹkan kí nǹkan kó wọnú òun ni. Bó ti ẹ̀jẹ́ pé kò ń ṣe ọ̀ràn yẹn pé kó pọ̀, Ṣùgbọ́n láti lè fi ràn fún wa ní ìṣe sí àwọn ẹni ìṣíwájú tó ṣe pé wọ́n á gbìyànjú kó ṣe pé nǹkan tán jẹ́ nǹkan tí ó ń ṣe khabith ni. Torí pé Ọlọ́run bá subhanahu wa ta'ala ó jẹ́ ká mọ̀ ìpé inna Allaha tayyibun la yaqbalu illa tayyiban. Ọlọ́run ọba tó mọ́ ni kò rẹ̀ ní gbà kankan lọ́wọ́ wa àfin tó wá mọ́. Ànábì sallallahu alaihi wasallam tó sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ ń pa ẹni tó ṣe wípé ibi tó ti ń jẹun nǹkan àrámù ni, in tó mu nǹkan àrámù ni, nǹkan àrámù náà ni wọ́n fi tọ́jú ẹ̀, in tó ń wọ nǹkan àrámù ni. Yamudu yadayhi ila sama, ó wà náwọ́ sókè, ó ń tẹ́wọ́ sókè, ó ní ya Rabb, ìrẹ́ ọlọ́wọ́ bá mi ò, mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí. Òjíṣẹ́ ọlọ́wọ́ bá ní anna yustajabu la, irú èèyàn báyìí ṣó dìsáàbù pé kọ́lọ́wọ́ bá gbàdúrà rẹ̀? Ẹni tó ṣe pé tọ́lọ́wọ́ bá ní kó mọ́ ṣe, tó ní kó mọ́ jẹ, tó ní kó mọ́ mu, inú ẹ̀ ló ti ń lúwẹ̀ẹ́, kò dìsáàbù kí ọlọ́wọ́ bá gbàdúrà rẹ̀. Ṣùgbọ́n ọlọ́wọ́ bá ọba tó ṣe pé a máa gbàdúrà èèyàn ni, ó lè gbàdúrà rú àwọn èèyàn bẹ́ẹ̀ láti lè fi lọ wọn lára. In tó ń lò ń tọrọ, ọlọ́wọ́ bá fún ní nǹkan yẹn. So ló jẹ́ pé ẹlòmíì in tó ń ṣe nǹkan haramu ni, ìṣe ẹni tó ṣe ipò ń gbáwò èèyàn lójú, òun ló ló ń ṣàdúà, 419 ló ń ṣe, òun ló ló ń ṣàdúà, ọlọ́wọ́ bá jẹ́ kí ọjà wá. Ẹni tó ń jalè, òun ló sọ pé ọlọ́wọ́ bá jẹ́ kọjá wá, ọjà ó dẹ̀ wá. Kò ṣe pọ́lọ́wọ́ bá gbàdúrà rẹ̀ nítorí pọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ rẹ̀ kọ́. In tó ń tọrọ lọ́dọ̀ ọlọ́wọ́ bá yẹn, ọlọ́wọ́ bá fún láti lè fi lọ́ lára, so àti ó lè mú rárá níbi ìwàkúwà tí ń wù yẹn, níbi ìpàntí tí ń ṣe, kọ́lọ́wọ́ bá kó ṣàánú wa. Ṣùgbọ́n tó lọ́wọ́ nífẹ̀ẹ́ tó bá ti ń fẹ́ náwó lé nǹkan àrámù báyìí, ọlọ́wọ́ bó ní kí nǹkan yẹn máa já sí dáadáa fún, débi pé yóò máa wo ipe ah, Alhamdulillah, nǹkan haramu, any attempt tó bá ti make láti máa lọ ṣe nǹkan haramu, ipò ń fẹ́ máa jẹ́ kó máa jẹ́ source of income, kò ní bọ́ sí. So ọlọ́wọ́ bá nífẹ̀ẹ́ rú èyẹ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní tí ọlọ́wọ́ bá tó bá fẹ́ lọ lára, yóò lọ lára pé tó bá ti náwó mú nǹkan haramu, yóò máa já sí dáadáa fún bóun ṣe ń rí. Ṣùgbọ́n ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala òfin lọ lára ni. So kí la fẹ́ ló ń bi eléyìí? Òní wípé ká ní à ń ta à ń mẹ́kì owó látara pa ìyẹ̀ṣẹ́ wò fún èèyàn, owó yẹn haramu ni, iṣẹ́ yẹn fún rẹ̀ iṣẹ́ kẹfìrí ni. Ká tún máa mẹ́kì owó látara iṣẹ́ kẹfìrí, owó yẹn náà haramu ni. So ẹni yẹn tó bá nífẹ̀ẹ́ rẹ̀ kó jáwọ́ bí méjèèjì. Bí ò bá jáwọ́ bí méjèèjì, yóò jìyà méjèèjì wájú ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Bákan náà wa kasbul hajjam, iṣẹ́ tí alhajjam tó ń ṣe, kọ́pà, ẹni tó ń ṣe cupping, òun náà ni nǹkan tó máa ń ṣe ní ìgbà tó ti pẹ́, ìwo wọn ó fi fa ẹ̀jẹ̀ dúdú jáde lára, ó ti ní bọ́n ṣe ń ṣe náà. Kò sí nǹkan tó burú bí iṣẹ́ yìí. Islam gan encourage kéèyàn máa ṣe cupping torí pé ó ní àwọn health benefits tó pọ̀. Ṣùgbọ́n ẹni tó ń ṣe iṣẹ́ tí yẹn lè mú níṣẹ́ pé òun ó máa make owó mẹ́rin, òjíṣẹ́ ọlọ́wọ́n ọba ó fojú kéré rẹ̀ ìpé kò ń ṣiṣẹ́ tí èyí ó ní kíyàn máa make owó ń bẹ́, bó ti ẹ̀ jẹ́ pé ó wà permissible. So ló jẹ́ pé khabithu eléyìí kò ń ṣe pé khabithu haram. Khabithu yìí ó ní pé nǹkan tí a kò dáa tó, torí pé àwọn sahaba radwanullahi alaihim arínú wọn ẹni tó ṣe pé ó ń ṣiṣẹ́ cupping tó jíṣẹ́ ọlọ́wọ́ bá dẹ̀ ń fún ní owó iṣẹ́ rẹ̀. Bóyá tó bá ṣe cupping fún anábíwá Muhammad sallallahu alaihi wasallam, anábíwá fún ní owó rẹ̀. Ṣùgbọ́n ó kàn discourage wọn torí pé nǹkan tó ní ṣe pẹ̀lú pé ká máa fa ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yẹn lè kó sún wọn lẹ́nu látara ẹ̀ nígbà tó máa ń fa, torí ó discourage irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní modern time wọ́n ti ní àwọn ọ̀nà tó fi ń ṣe tó ṣe pé wọ́n ní láti máa fa ẹ̀jẹ̀ yẹn pẹ̀lẹ́nu, tó ṣe pé ó ti ní àwọn nǹkan tí èyí tó wá fi lo ìwo náà, ó ti láwọn nǹkan bíi ike tó ṣe pé òun náà fi ń ṣe. So copying nǹkan tó ṣe yí pé Islam encourage wa ká máa ṣe ni. Ṣùgbọ́n ìmú oníṣẹ́ òun ni tí anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam discourage bọ̀, kó ń ṣe èèwọ̀, torí pé àwọn sahaba radwanullahi alaihim arínú àwọn tó ń ṣe tó yí pé òjíṣẹ́ Ọlọ́run ọba tí ó dẹ̀ ń sanwó wọn fún wọn tó bá ṣe é fún. So eléyìí làwọn àfẹ́sìn fi jẹ́ kó yé wa wípé khabith tánàbí sallallahu alaihi wasallam ló ń bi àdífì eléyìí, ó yàtọ̀ sí khabith tó ló ń bi owó tí ẹni tó ń ṣiṣẹ́ aṣẹ́wó tí ó bá gbà.
So eléyìí lára àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣọ́ra fún nípa kátàkárà ni. Náà gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, gẹ́gẹ́ bí mùsùlùmí, a gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo ìṣesí wa, gbogbo àlámọ̀rí wa lẹ̀sìn dá sí. Ẹlòmíì yóò wo pé ẹni tó ń pè ní Islam náà ni pé kó ń wọnú mọ́ṣáláṣí, kó ń kírun, káyọ̀ Ramadan dé, kó ń gbáwẹ̀, kó ń lọ ájì. Ẹlòmíì wo pé bí tẹ́sìn parí sínú. Rárá, kò fẹ́ sí bí ìgbésí ayé wa kan tẹ́sìn ò dá sí, tí ò ní òfin tó ṣe pé ẹ̀sìn ti sọ lórí ẹ̀. So tá bá wo àárí pé ọ̀rọ̀ kátàkárà láti ń bára wa sọ láti bí ọ̀sẹ̀ mélòó kan, torí pé ẹ̀sìn dá sí, Ọlọ́run ọba dá sí. Áyà tó fi ẹgún jù ní Alkùrán, ọ̀rọ̀ ń pa kátàkárà ni. Òfin tó ní ṣe pẹ̀lú kátàkárà, Ọlọ́run ọba sọnù áyà yìí. So tó ń sọ fún wa pàtàkì káwá mọ̀ ń pa kátàkárà. Mùsùlùmí tó ṣe wípé ó mọ̀ ń pa òfin kátàkárà, ìwọ̀nba lòun àtàwọn èèyàn ó jọ mọ́ nígbọ́n mi sí omi òtó, torí pé ó ti mọ nǹkan tẹ́sìn fẹ́ kó ń ṣe, ó mọ nǹkan tí ẹ̀sìn fẹ́ kó ń ṣe. Tó bá ń jẹ́jẹ̀ bí, yóò mọ̀ pé eléyìí tó ń ṣe, òun fẹ́ mọ jẹ́jẹ̀ bí pé òun náà ń ṣe báwọn èèyàn yòókù ń ṣe ń ṣe ni. Eléyìí kò ń ṣe bẹ́sìn ṣe ní kò ń ṣe leléyìí. Ṣùgbọ́n mùsùlùmí tí ó bá nímọ̀ ń pẹ́ ẹ̀sìn, yóò máa ṣe nǹkan tí ó bẹ́sìn mu, yóò dẹ̀ mọ̀ wò pé kí ni, kí ló burú ń bẹ̀, ṣèbí ká ti kírun, ká gbáwẹ̀, ká lọ ájì náà lọ́rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn ó fẹ́ jújù yẹn lọ, ó wọnú jù yẹn lọ. Ọ̀rọ̀ kátàkárà wa, ẹ̀sìn dá sí ní tó pọ̀ nínú Alkùrán Karim ní bákarin súnà nabuwa Muhammad sallallahu alaihi wasallam. Kò wá sí ọ̀nà tá a lè fi jèrè wájú Ọlọ́run ọba, tá a lè mórí bọ́ níbi ìyọ Ọlọ́run ọba, àfi ká kọ́ ìmọ̀ kátàkárà yìí náà. Eléyìí jẹ́ nǹkan tí ó pàtàkì. Abẹ́lẹ́wọ̀n ọba subhanahu wa ta'ala ìtì abára wa sọ yìí náà kọ́ ọba kó jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.
Now,
Na'am.
ẹ highlight àwọn reason mẹ́ta tí èèyàn fi lè ní ajá, tí èèyàn fi lájá ní. Now, ọ̀kan wà tí mi ò mọ̀ bóyá ó fẹ́ highlight ẹ̀ àbí kò ẹ̀sìn. Kí èèyàn fi ajá ṣe ọdẹ sígbó. That's one. Then second question, àwọn veterinary doctor tó jẹ́ Mùsùlùmí, tó jẹ́ pé wọ́n máa ń tọ́jú àwọn ajá, wọ́n wà involved in, wọ́n dẹ̀ ń gbowó lórí kí wọ́n tọ́jú ajá. Then somehow too, they possibly are not participate in disposing of ajá. Kí ni ẹ̀sìn wí lórí ìyẹn?
Naam, Alhamdulillah, salatu wassalamu ala rasulillah wa ba'd. Àwọn reasons mẹ́tẹ̀ẹ̀ta tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó kàkalẹ̀ tí a lè fi máa kíìpù ajá, a ní lára rẹ̀ òun ni pé a lè fi ajá láti lè máa fi ṣọ́ nǹkan oko wa, a lè fi ajá láti lè máa fi ṣọ́ àwọn nǹkan ọ̀sìn wa. So tá bá lè fi ajá ṣọ́ nǹkan ọ̀sìn wa, bó wà láà lè fi ajá ṣọ́ ẹ̀mí èèyàn tó bá ṣe wípé ó wàrántí ká protect ẹ̀mí yẹn. So eléyìí kò sí nǹkan tí ó burú bẹ́ tó bá ṣe pé ń tà ń lo ajá yẹn fún láti lè fi ṣọ́ ẹ̀mí yẹn ni. Òun ló fà tí mo fi sọ wípé ṣíṣọ́ nǹkan oko, ṣíṣọ́ nǹkan ọ̀sìn àti àwọn nǹkan tí ó bá fara pẹ́. Ní tí mo ń tafà sí òun náà ni ìfiṣọ́ ilé, ìfiṣọ́ property yẹn. Ṣùgbọ́n ká kíìpù ajá ipe mo kàn nífẹ̀ẹ́ ìmọ̀ sin ajá, eléyìí ni èyí tí ẹ̀sìn takò. So wallahu alam. Náà ẹni tó jẹ́ veterinary doctor tí ó ń tọ́jú ajá, kíyàn tọ́jú ajá kò sí nǹkan tí ó burú ń bẹ̀ tó bá ṣe wípé ajá tó ń tọ́jú ó ń bẹ nínú àwọn ajá tẹ́sìn tí ó fún wa ní yọ̀ǹda láti máa tọ́jú. So ìpìlẹ̀ òun ni pé a gbọ́dọ̀ mọ́ kíìpù ajá, àyàfi fún àwọn reasons tí a sọ̀kalẹ̀ yìí ni, àfi fún àwọn reasons tí a sọ̀kalẹ̀. So ajá tó ṣe wípé a bá ń lò fún àwọn reasons wọ̀nyí, tán bá nídìí ìtọ́jú, agbọ́rọ̀ ẹni tí ó tọ́jú wọn. So ẹni tó ń tọ́jú wọn, tí ẹni yẹn tí ó bá gba owó lórí rẹ̀, kò sí nǹkan tí ó burú ń bẹ̀.
Ṣùgbọ́n ibi tí issue wà ní pé èèyàn jẹ́ veterinary doctor, nítorí pé ajá, gbogbo ajá náà ń gbé wá fún àtẹni tí ó ń keep ajá, ipò nǹkan fẹ́ mọ́ keep ajá ní reason tí òun fi ń keep ẹ̀. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ veterinary doctors ní ajá tí wọ́n ń tọ́jú jùlọ òun ni ajá tí àwọn èèyàn fi ń ṣe fàájì, because nígbà tá a bá mú ajá tá à ń bọ́, gẹ́gẹ́ bó ṣe common ní ilẹ̀ ìlú òyìnbó, in tí wọ́n lè ṣe fún ọmọ wọn, wọ́n ó ṣe fún ajá. In tó fọ́nì ni ìyàwó àtọkọ wọn bímọ, àwọn méjèèjì tí wọ́n bá lọ restaurant tán lọ jẹun, wọ́n ó jọ pín owó ọmọ san ni. Bóyá ọmọ jẹ oúnjẹ $1 nísìn, ìyàwó fi bí i 50 cents àbí kíní kan lẹ́, ọkọ ní ó fi lẹ́, torí pé wọ́n fẹ́ cheat ara wọn. So wọ́n jọ pín owó oúnjẹ ọmọ san ni, kálukú dẹ̀ yóò san oúnjẹ títí ẹ̀. So ìyàwó san oúnjẹ títí ẹ̀ tó jẹ́, ọkọ náà san oúnjẹ títí ẹ̀. Ṣùgbọ́n ìkíní kejì wọn ni ó lè will gbogbo property rẹ̀ fún ajá ni. Tí ó bá jáde láyé, ó lè will gbogbo property rẹ̀ pé property yóò, ajá yìí ní kẹ́ máa fi tọ́jú. So ajá, wọ́n value ẹ̀ lọ́dọ̀ wọn ju ọmọ wọn lọ níbi ìṣesí wọn. So irú eléyìí kò ń ṣajá ọdẹ leléyìí, bẹ́ẹ̀ ni kò ń ṣe ajá tá a fi ń ṣọ́ ilé, ajá tó ṣe pé òun kan gbádùn tiẹ̀ náà ni. So oúnjẹ tí ò lè jẹ, yóò fún ajá jẹ, yóò wá àwọn ẹran gidi ni yóò gbé fún ajá. Ajá ó mu, yóò fún ní mílìkì, yóò fún gbogbo oríṣiríṣi. Irú àwọn ẹ̀wọ̀n yìí wọ́n kó sí abẹ́ hadith tanṣọ yìí. So veterinary doctor ṣe pé irú ajá báyìí ló tọ́jú, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí ó bá mu ni. Ṣùgbọ́n tó yẹ pé ajá tí wọ́n ń lò fún sábàbí tí ó bá mú, eléyìí kò sí nǹkan tí ó burú bẹ́ẹ̀. So a sọ̀rọ̀ pa ẹni tó ń fi ajá ṣọ́ ilé láti lè fi ṣọ́ property àbí láti lè fi ṣọ́ ẹ̀mí àwọn èèyàn, àbí àwọn police dog tó ṣe pé ajá yẹn wọ́n ń lò wọ́n láti lè fi discover àwọn nǹkan kan nú àwọn crimes àbí nǹkan kan tí àbáwọn oògùn olóró tó ṣe pé àwọn míì gbé. Irú àwọn ajá báyìí, àwọn afẹ́sìn ọ̀pọ̀lọpọ̀ wọn yọ̀ǹda irú kalu ajá fún nǹkan báyìí. So ajá tá a bá ń lò fún genuine reason nínú Islam, irú ajá bẹ́ẹ̀ ó nídi títọ́jú. So ẹni tó ń tọ́jú rẹ̀, tí ó bá gba nǹkan lórí pé ó ń tọ́jú ẹ̀, Allahu alam, kò sí nǹkan tí ó burú bí eléyìí. Subhanaka lahumma wa bihamdik. Na'am.
Pension tí gọ́ọ̀mẹ̀ntì nísìn, ó kún sí ọ̀nà méjì. Wọ́n kò kan ní programming, wọ́n kò kan ní annuity. Programming yẹn, bí owó yẹn wá yà sí ọ̀tọ̀, annuity wọ́n máa transfer lump sum yẹn, máa transfer lọ sí insurance. But bí wọ́n ti ń ṣe programming, owó tí wọ́n bá fi sí ibẹ̀ yẹn, àwọn administrator yẹn tí wọ́n ń kó yẹn sí yẹn, àwọn ló máa sanwó yẹn fún yẹn. But owó tí wọ́n máa ń tà wọ́n máa ń san máa ń kéré. But wọ́n bá gbé owó yẹn lọ sí annuity, owó yẹn máa ń ga, wọ́n máa ń ga díẹ̀. So irú èwo ni?
Náà, insha Allah, a ṣì máa padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pension àti insurance, torí pé méjèèjì ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó wà, bó ti jẹ́ pókè wọ́n jẹ́ wọn papọ̀. So èèyàn lè gba pension, òun náà ni bí owó tó ṣe wípé ìjọba ń yọ nínú sálárì òṣìṣẹ́, tó ṣe kún wà bá fi owó kún ní ìgbà tí ò bá sí ní sáfíìsì mọ́. So eléyìí kò sí nǹkan tí ó burú ń bẹ́ tí ìjọba bá ń yọ díẹ̀díẹ̀ nínú owó èèyàn, dẹ̀ wọ́n bá yàn fi owó kún. Pé alápèjúwe, gbogbo owó tán yọ níbi owó ẹni yẹn is ₦1 million. So lẹ́yìn ẹni, ìgbà tó di pé kò sí níbi iṣẹ́ mọ́, wọ́n bá fi bí ìdajì owó yẹn àbí dédé irú ẹ̀, wọ́n bá fi kún, kó mọ̀ jẹ́ pé nǹkan bí àánú fún ẹni tí wọ́n yọ owó rẹ̀. So eléyìí kò sí nǹkan tí ó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n agbègbè kejì òun ni pé owó tán gbà lọ́wọ́ yẹn tán yọ yẹn, wọ́n wò pé ìtàwọn kan fi fílẹ̀ bẹ́ẹ̀ káwọn máa lọ invest yẹn. So wọ́n á máa invest owó yẹn. Náà issue kejì ni pé bọ́ná invest owó wá sí. Wọ́n lè lọ fi ra shares ní bureaus, wọ́n lè fi ra shares ní bank.
Wọ́n lè fi ra shares níbi àwọn nǹkan haram ni. So ibi tí ìṣù wà nìyẹn. Ṣùgbọ́n igbókè wọ́n yọnú owó wa bí gbàtán bá tọ́jú owó wa pamọ́ ni, èèyàn tún wá bá fi kún bá láìfi níbẹ̀ yẹn. Ṣùgbọ́n ibi tán invest owó wa, tán wá invest yẹ síbi nǹkan aláàlí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà. Tán wá invest yẹ síbi nǹkan haram, ibi báyìí ni ó ti léwu. So pẹ̀lú owó ọlọ́wọ́ bá a tún máa ṣàlàyé lórí eléyìí insha Allah. Subhanaka la Umar bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.